Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń believe pé owó nìkan ló lè sustain marriage. Ah, tá bá wo history àwọn èèyàn, a rí pé owó nìkan kọ́ ló máa sustain marriage because we seen a lot of billionaires both here and in Nigeria tí àwọn ìyàwó wọn ti fi wọ́n sílẹ̀ and they are stinking rich. For example, irú bí nsìn, Jeff Bezos, Bill Gates, a lot of even our president Donald Trump, bí ìyàwó méjì ló ti divorce ẹ̀. So owó nìkan kọ́ ló máa sustain marriage. Then even ní Nigeria, we've seen a lot of rich people jẹ́ pé ìyàwó wọn àbọ́kọ wọn, wọ́n ti fi wọ́n sílẹ̀. Bí Dangote, ìyàwó bí méjì ló ti divorce ẹ̀. Lady Alákìjà, ọkọ ẹ̀ wọ́n ti divorce. So àwọn míì máa ń believe pé tọkọ bá ti lówó rẹpẹtẹ, kò sí nǹkan tóbìnrin yẹn ń fẹ́. Or tí ìyàwó bá lówó rẹpẹtẹ, kò sí nǹkan tí ọkùnrin fẹ́. Sometimes in a marriage, there should be respect between both couples. Security dá because ẹlòmíì àgbàlagbà ni á fẹ́ ọmọ kékeré, wọ́n á ní love. To me personally, security ni a lot of àwọn ọmọ kéékèèké tó bá ń fẹ́ àgbàlagbà tó lówó fẹ́, because how can a man be 60 and you be 18 and be attracted to the guy? I don't really understand. But if the guy is rich, the attraction might be there. Tẹ́ bá fẹ́ra yín, ó dẹ̀ lè wá lead to being in love with him or to love him or her. But we've seen in so many cases, ìkan ló sì ń ṣẹlẹ̀ Nàìjíríà ń sin ọkùnrin tó ní bí ìyàwó márùn-ún, bí mẹ́fà, ó fọmọ kékeré kan 24 years old. Girl yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ ó fi sílẹ̀. And we've seen them out tó jẹ́ pé wọ́n máa dira wọn mú ọmọ yẹn, that lady, young lady, ó máa look happy. But sometimes being flashy, being materialistic, having wealth, private planes to take you to places, expensive cars, something might be lacking in that marriage. Ṣé pé tó wà nínú marriage yẹn nìkan ló máa mọ̀. All that glitters are not gold. Nǹkan tí mo sọ fún èèyàn kan nìyẹn. Owó nìkan kọ́ ló máa sustain marriage o. There should be communication, and now we find out pé communication lè wà, comprehension náà ní láti wà, because you can communicate with somebody kó má understand nǹkan tó ń try láti sọ fún. There should be respect. There should be toleration. Ẹ ní láti tolerate ara yín, ẹ ní láti love ara yín, ẹ ní láti value ara yín. And sometimes in a marriage, obìnrin fẹ́ kí ọkọ òun kó wà attentive sóun, kì í ṣe pé kó máa gbé ní ìlú míì, because a rí àwọn ọkùnrin míì tó máa fẹ́ ìyàwó márùn-ún. How can you divide your time between even two wives? O lè fún wọn ní equal time at the same time. Ó máa wà lọ́dọ̀ kan, ò ní sí lọ́dọ̀ kan. And a lot of àwọn ọmọ kékeré ń sì tó fẹ́ ẹni tó ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, they are in agony. Not all of them, but when they go out of there, they be smiling. Wọ́n máa show ilé wọn, wọ́n máa show jewelry, wọ́n máa show mọ́tò wọn, but something is missing. They are not seeing that man every time as much tí wọ́n fẹ́ fi rí ọkùnrin yẹn. So something is lacking. So ẹ má jẹ́ ká máa equate owó, ọrọ̀ pẹ̀lú happiness. Mistake tá a máa ń ṣe ńgbà míì nìyẹn. Because ẹlòmíì, the average couple, they are in love, they are happy than àwọn tó jẹ́ pé wọ́n ní baba ńlá owó tó jẹ́ pé wọ́n ò ní time fúnra wọn lọ. What about sex? What about love making? What about romance? What about even being there sitting beside me, ká jọ sọ̀rọ̀, ká gbẹ́sẹ̀ léra wa, ká jọ wo TV, ká jọ dámọ̀ràn? Sometimes those things are lacking.
What about going on vacation with my spouse? Ṣé ẹni tó ní ìyàwó mẹ́rin ń sìn, báwo ló ṣe fẹ́ pín time ẹ̀? Then a lot of them, owó ló wà ní mind wọn, bó ṣe máa make owó, make owó, make owó. Ẹlòmíì máa equate owó with love making. Ẹ ṣe mo fún ẹ lówó. But ara òun ṣòkúta, Ọlọ́run máa mú gbogbo wa. I'm not putting anybody down, but the only thing tí mo kàn ń sọ ni pé owó nígbà míì kò lè jẹ́ kí marriage survive. Pé because somebody is wealthy, we've seen it around us. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. A ní wà ní tó máa ní smiling and suffering kò ní jẹ́ tiwa. Bóyá suffering and smiling náà dẹ̀ ni kò ní jẹ́ tiwa. Peace out. Ire o.